Kí gbogbo wa nílé lóko, ní gbogbo ibikíbi tẹ́ tí ń wò wá, tẹ́ tí ń gbọ́ wa. Èmi náà ni o pẹ̀lú brọ́dà mi. Ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn olólùfẹ́ wa.
Ẹ ṣé gan, daddy. Orúkọ mi ni Taiwo Thomas, Ìmọ́lẹ̀ Yorùbá, tí mo jẹ́ aṣojú fún àwọn àkàndá ẹ̀dá lórílẹ̀‐èdè Yorùbá.
Tó ẹ nílùú Kútọ́nù ní Benin Republic náà ni àjọ wa.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá wa kí gbogbo àwọn aráalé ní kíákíá.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àtọ̀ láti mọ̀ gbọ́dọ̀ daddy mi lénìí. And for the first time tí wọ́n máa rí wọn láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ìrìn àjò, I'm so so happy. Inú mi rí pé mo rí wọn live and direct nílùú Kútọ́nù lénìí. Á dẹ̀ máa rí pẹ́sà, daddy.
Àmín. Tó mo wá fàsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìmọ́lẹ̀ Yorùbá ní káàkiri gbogbo àgbáyé, ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wọ́n.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín, sir.
Ẹ máa tẹ̀lé gbogbo tó ń sọ, nítorí pé bí mo ṣe sọ, gbogbo ẹni tó jẹ́ àkàndá àkàndá dáadáa ni wọ́n ní United Kingdom. Wọ́n parákùnrin kan ní David Blunkett ní 1998 tèmi máa dé UK nígbà tí ìjọba Labour wọlé ní 1997, òun ló fi jẹ́ Home Secretary. Èèyàn jẹ́ àkàndá kò mí ìpéyàn lè débi tó yẹ kó dé. Nàìjíríà ni kò jẹ́ ká débi tá dé o. Tá bá ti wà lórílẹ̀‐èdè wa, gbogbo
Lára àdé tá a fi Yorùbá nation gangan nìyẹn.
Gbogbo àǹfààní máa wà fún gbogbo èèyàn pátápátá, torí pé gbogbo wa la ní ìwúlò. Kí ni ìdí gan ta ṣe fẹ́ gba Yorùbá Nation?
Ara àwọn ìdí náà ni wípé kí a lè máa lo àwọn nǹkan tó jẹ́ tiwa pẹ̀lú rọrùn, ká lè jẹ́ orílẹ̀-èdè gẹ́gẹ́ bí a ṣe máa ń jẹ láti ilẹ̀ wa tó ń jẹ́ Yorùbá, sà.
Tó òun náà lẹ ti gbọ́ yẹn. Àǹfààní pọ̀ tí ó lọ, torí pé kò ń ṣàǹfààní kan, kò ń ṣe fún gbogbo ẹni tó wà ní diaspora, kódà èyí tẹ̀ ń bẹ ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, iṣẹ́ wà tẹ́ máa ṣe nígbà
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Fún àwa tí a jẹ́ àkàndá ẹ̀dá, tí a bá rí daddy wa báyìí tí wọ́n tún wá ń jà, tó wà lókè òkun, tí wọ́n ti rílé, tí wọ́n ti ríta, tí wọ́n ń sọ fún wa pé báyìí ló ṣe rí, ìyẹn ló yẹ ká mọ̀ wípé àwa tí a jẹ́ àkàndá ẹ̀dá, àwa náà ṣe kókó lábẹ́ wípé ká máa jẹ ẹ̀mùdùnmúdùn abẹ́ orílẹ̀-èdè. Ṣùgbọ́n tí Nàìjíríà tí wọn ò rí tiwa rò, tí wọn ò dẹ̀ rí tiwa gbọ́, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí ní Yorùbá Nation, gbogbo ẹ̀ ló ti pin amọ́lẹ̀. Ìlú Kútọ́nù táwa lẹ́ni oríṣiríṣi tó jẹ́ wípé Ọlọ́run jẹ́ ká láǹfààní àtọ̀fẹ́ láti wà bí tí wọ́n ń ṣe ìtọ́jú fún àwọn àkàndá ẹ̀dá. Èyí ni mo fi ń rọ̀ wá, mo fi ń bẹ̀ wá wípé ẹ má jẹ́ ó jẹ́ Táíwò Thomas nìkan, ẹ má jẹ́ ó jẹ́ gbogbo àwọn akẹgbẹ́ mi nìkan. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká ti àwọn bàbá wa Ọlọ́runmí Kóìkì, Chief Doctor Adéyẹmọ Ìgbòho Òòṣà, pẹ̀lú bàbá Bánjí Akíntóyè, ká tì wọ́n lẹ́yìn fún mega rally tó ń bọ̀ lọ́nà tó máa ní ká jáde, ká jáde tán, ká jẹ́ káwọn orílẹ̀-èdè mọ̀ pé àwa àkàndá ẹ̀dá náà, a fẹ́ jáde kúrò lábẹ́ ìjọba tó ń jẹ́ location 419 Nàìjíríà.
Èmi á máa jẹ́ ọjọ́ 8 nínú ọdún 2025.
oṣù kẹfà 2025.
Koiki Media, bringing the world closer to
Yes, sir. your doorstep.